Ẹ káàsán, mo kí gbogbo àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀, nílé lóko lẹ́yìn odi. Mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí tí jẹ́ Nàìjíríà. Mo kí wa káàkiri ilẹ̀ Áfíríkà. Mo kí wa ní diaspora. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. A ò ní rí já ẹ̀sìn, a ò ní rógun ẹ̀sìn, ogun abẹ́lé ò ní jà wá nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. A ò ní rógun lórílẹ̀‐èdè yìí. Ogun àwọn bandits, Boko Haram, terrorists, ISWAP, Fúlàní herdsmen tó gbalẹ̀ kankan lóríṣiríṣi, ọlọ́ọ̀ba á gbé wa borí rẹ̀, àmì àṣẹ. Kí n tó tẹ̀síwájú, mo kí bàbá wa, ẹni ńlá wa, ẹni yìí, ẹni àpọ́nlé, bàbá wa ẹni àkọ́kọ́ nílùú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ ìkẹta. Mo kì í gbé kádé ọpẹ́ lórí, kí bàtà kọ́pẹ́ lẹ́sẹ̀, káṣí ọpẹ́ lẹ́nu lọ́kànrin kése, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́dọ̀kínní, káwọn ẹ̀sìn ọba kọ́ jẹ kó pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún bàbá wa. Etí wa ò kẹ́ pẹ́ láyé tó àtọrọ billions, trillions of years kẹlò lórí yẹ̀pẹ̀ yìí. Bí tí wàá wù kẹ́ pẹ́ tó, ẹ̀mí àlàáfíà, àlàáfíà tó jingiri, àlàáfíà tó pé, àlàáfíà tó dájú ṣáká, àlàáfíà tó kójú òṣùwọ̀n, àlàáfíà tó jingiri tó fẹsẹ̀ múlẹ̀, tọ́lọ́run pọ́ǹpù sí lára bọ̀ wá. Ọlọ́run ní dáwọ́ ẹ̀ dúró, Ọlọ́run bọ̀ wá ní dáwọ́ ẹ̀ dúró títí láéláé tá yóò fi parẹ́, àmì àṣẹ. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. Mo ṣí fìlà forí adé, orí ìdọ̀bálẹ̀ ni mo wà. Ẹ̀yin tẹ́ máa ń pè wá wípé ẹ ò mọ bí a ó sì subscribe láti máa ráwọn fọ́nrán wa tuntun tuntun tí bá ti ń jáde, àwọn fọ́nrán olórí, fọ́nrán alábàríkà, ẹ má jẹ́ ká pẹ́ lórí rẹ̀. Fídíò táwọn ìgàgà jẹ́ káwọ́ sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ tó àrètí akọ subscribe sí, SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra fìkà tẹ̀ lórí báyìí. Tó bá ti fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò wá di subscribe, yóò gbé dísẹ́, yóò àgbà kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á paradà, àwa di mẹ́ta. Ẹ jẹ́ ká tẹ̀ tó àlókè pátápátá tí a kúnnú rẹ̀ ní dúdú tàbí funfun. Níbi fóònù mi, wọn kọ dé OAWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun kankan ní káfíkà tẹ̀ yẹn nípa àti tẹ̀ ìtanilólobó nìyẹn. Àti subscribe yẹn yóò mú wa ní orí ọ̀fẹ́ láti padà sẹ́yìn. Láfi máa ń sọ fún wa wípé a bá wo fọ́nrán tuntun tán, àwọn olórí alálùbáríkà èèyàn, tá a bá ti wo fọ́nrán tuntun tán, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹwà wo dátò ní wọ́n wa. Ọlọ́run ní gbójú lọ́wọ́ wa, àlàáfíà ò ní fi wá sílẹ̀. Ẹ jẹ́ ká padà sẹ́yìn, àwọn fọ́nrán tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe sẹ́yìn ká tó ṣe léyìí, ẹ wá jẹ́ ká wò lọ lẹ́yọ̀kejì, ẹyọ̀kejì, ẹyọ̀kejì. Ẹ jẹ́ ká wò lọ gbà sẹ́yìn. A wá rí i pé bàbá ṣe ń wò sí ní làwọn fọ́nrán tuntun yìí ọmọ yé wa. Ìbò ní ìyẹn awuyewuye lórí oyè lè mọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ìbò ló ti ń bọ̀ wá, ìbò ló bá dé, ìbò ló dojúkọ, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Báwo ni gbogbo nǹkan ṣe ń bọ̀ látẹ̀yìn? Ìbò la bá a dé, ìbò la ń dojúkọ? Ọlọ́run ní ká dojúkọ bí tọ́da, àmì àṣẹ. Yóò wá yé wa dáadáa. Notification yẹn túmọ̀ sí wípé ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, tí live ń jáde, tí short ń jáde, ẹ̀yin ló máa jẹ́ ní àkọ́kọ́, ẹ̀yin ló máa jẹ́ ní àkọ́kọ́ dákọ̀ balẹ̀ sọ́dọ̀ yín. Wọ́n comment ni, wọ́n reply to comment ni, wọ́n ń share ni, bẹ́ẹ̀ ni à ń post video, à ń post short. Fúnra tá a bá wà lórí live, ẹ̀yin ló máa jẹ́ ní àkọ́kọ́ tí a kọ́ rí ìtanilólobó rẹ̀ gbà. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣe gan, ilé wọ̀nà wa kò ní bàjẹ́, ìjẹ mímu wa kò ní nira. Ọ̀rọ̀ lórí ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ lórí ìlú Ògbómọ̀ṣọ́, awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ó bí oríṣiríṣi jáde, ó bí oríṣiríṣi nǹkan sílẹ̀ láàrin àwọn àfáà, láàrin ilẹ̀ Yorùbá, láàrin àwa mùsùlùmí. Mo sọ wípé èmi ó máa gbé wa débẹ̀ ní gbogbo gbà, màá máa gbé wa débẹ̀, màá máa fi hàn wá, màá dẹ̀ máa jẹ́ kí etí wa kó máa gbọ́, àní jẹ́ kó fò wá ru. Bí nǹkan bá ṣe ń lọ lẹ́yọ̀kejì ẹyọ̀kejì, a ó máa mú wá fún wa, a ò ní jẹ́ kí tiwa ó di sí rárá. Ẹ rí wípé ní àìpẹ́ yìí, ìrùbó ìtọ́jọ́ mélòó kan báyìí, wọ́n tún gbé ìjọ rọ́bítọ̀ míì kalẹ̀, rọ́bítọ̀, ìjọ àwọn àáfàá àti imams. Ẹ má jẹ́ kó yà wá lẹ́nu, ẹ má jẹ́ kó yà wá lẹ́nu. Àwọn èèyàn ti ń pariwo pé fake lélẹ́yìí o, fake lélẹ́yìí o, pé arúmọjẹ lásán kan ni, bẹ́ẹ̀ mi rẹ̀ ò lè gùn. Àwọn tó jẹ́ àáfàá, ojúlówó àáfàá, àwọn kígbe jáde. Àwọn tó jẹ́ ìmáàmù ń kígbe jáde wípé àbòsí lélẹ́yìí o. Iná àbòsí dẹ̀ ni wọ́n ní kì í jó pẹ́, iná àbòsí ni wọ́n ní kì í pẹ́ kú, kì í pẹ́ dérú.
Náà ni àwọn tó jẹ́ àáfàá tí wọ́n ń pariwo àwọn mùsùlùmí. Kí ló fà á? Ẹ rí wípé nílùú Ògbómọ̀ṣọ́, awuyewuye oyè lèmọ́mú àgbà ó gbalẹ̀ kan tí ń lọ bí ọdún 2.5, ọdún 3 báyìí. Àdèwà rí wípé kò sẹ́ni tó gbé sórí lórí ayélujára ju lèmọ́mù Tọ́líà gangan lọ. Gangan ló gbé sí orí ayélujára tó fi di pé gbogbo àgbáyé wọ́n ń yọwọ́ bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ ìkẹta. Wọ́n ń yọwọ́ bàbá, wọ́n ń fàpèrè ṣe yẹ̀yẹ́, wọ́n ń fi ìlú Ògbómọ̀ṣọ́ ṣe yẹ̀yẹ́, wọ́n ń lẹ́kọ̀ọ́ lóríṣiríṣi sílùú Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé mo ti gbé àwọn fídíò kan jáde lórí ìlú Ọ̀yọ́, àwọn ọmọ ìlú Ọ̀yọ́ lẹ́yọ̀ kejì tí wọ́n ń lẹ́kọ̀ọ́ sí bàbá ọba Ghandi, tí wọ́n ń lẹ́kọ̀ọ́ sínú àpèrè Ṣọ̀ún, tí wọ́n ń lẹ́kọ̀ọ́ sínú Ògbómọ̀ṣọ́. Nípa gbé jáde, mo fi ní ká máa wọ àwọn fídíò tó wà lẹ́yìn. A gbé jáde nílùú Ìpa, àwọn tìlú Ìwó náà. Ẹ rí i pé àwọn kan dá kún bẹ́yẹn náà tí wọ́n ń lẹ́kọ̀ọ́ òkú rabata rabata, òkú ńláńlá ògúlòtú sí bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, tí wọ́n ń lẹ́kọ̀ọ́ sínú ààfin, tí wọ́n ń lẹ́kọ̀ọ́ sápèrè Ṣọ̀ún. Ẹ rí i pé gbogbo là ń gbé jáde wípé bí wọn bá fi kalẹ̀, ẹ̀tẹ́ ní padà gba ẹ̀yìn wọn. Kí ni kí ibi táwọn gbogbo là ń bọ̀rọ̀ lọ gan? Kí ni tí wọ́n ń ṣẹlẹ̀? Kí ló bí fídíò yìí? Kí ló bí rọ́bìtọ̀ tuntun? Ẹ rí i pé látòrí awuyewuye oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ní àwọn nǹkan tí ń yí padà díẹ̀ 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 díẹ̀, tí àwọn nǹkan ń kóra wọn jọ. Àkọ́kọ́ ni wípé láti fi hàn gbogbo àgbáyé, láti fi hàn gbogbo aráàlú wípé àwọn ò ní darapọ̀ mọ́ ìjọ mùsùlùmí tó wà, ìjọ rọ́bìtọ̀ tó wà yẹn, báwọn ò ní darapọ̀ mọ́ ìyẹn àkọ́kọ́. Dẹ̀ wọ́n fi ń yé gbogbo àgbáyé wípé àwọn tó wà ní ìjọ rọ́bìtọ̀ pé wọn ò mọ kéwú ẹ̀ láìgbà tí àmẹ́ta ni wọ́n kéwú pé tí àti pọ̀ ń sìn yìí. Wọ́n fi ń yé gbogbo àgbáyé wípé àwọn fẹ́ dá dúró lọ́tọ̀ ni, àwọn fẹ́ dá dúró gẹ́gẹ́ bí ìjọ táwọn tí àwọn ó sọ pé àwọn ju rọ́bìtọ̀ táwọn fẹ́ pa rọ́bìtọ̀ rẹ̀. Ẹ rí i pé ìgbésẹ̀ yìí ti ń wáyé tipẹ́, but kí wá ló bí? Gẹ́gẹ́ bí ìfura tèmi, gẹ́gẹ́ bí àkíyèsí tèmi, èyí ṣe é ṣe kọ́mọ́ rí bẹ́ẹ̀ o, bọ̀tàlẹ́jẹ́ lè bí mi ṣe ń wo bọ́ọ̀, bí mo ṣe ń tọ́ bọ̀ látẹ́yẹ́, rí i pé bí nǹkan bá ṣe ń lọ lèmi máa ń gbé jáde, bí mi bá ṣe rí lèmi ń gbé jáde. Ni wípé awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà ní Ògbómọ̀ṣọ́ wípé padà sínú ilé, padà sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí, ẹ̀yin mọ̀lẹ́bí ẹ padà ní papọ̀, ẹ lọ jókòó ní tùbínùbí. Ẹnìkan ló sá sẹ́yìn kalẹ̀, àwọn àgbààgbà ń bẹ lé, ẹ jọ lọ jókòó lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, ẹ lọ yanjú ara yín, ẹ lọ yanjú ara yín ní pẹ̀lẹ́kùtù. Tẹ́ bá wá yanjú ara yín tán, ẹ dá lèmọ́mù padà kó máa bá oyè lèmọ́mù lọ. Ẹ rí i pé oyè ti di tọrọ, ó ti di ìjà láàrin mọ̀lẹ́bí. Àwọn mọ̀lẹ́bí kọ́ làwọn là ń bí Tọ́líà, wọn láwọn ò mọ̀ rí pé wọ́n lu máwọn ni Tọ́líà lọ́mọ ojúlówó ọmọ ọkọ bíbí inú ilé ayé lára lòun. Ẹ rí pọ́rọ̀ yẹn ò jọra wọn. Kò wá sẹ́ni tó lè yanjú ẹ̀, mọ̀lẹ́bí náà ló lè yanjú ẹ̀, torí pé wọ́n láwọn àgbààgbà nulẹ̀, wọ́n sì níbi tí wọ́n ti ṣẹ̀ wá. Bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, àwọn gbé sọ́tún, wọ́n gbé sósì, wọ́n yiri ẹ̀ wò, wọ́n á rí wípé ẹjọ́ yìí ṣe ẹjọ́ tí àwọn lè yanjú náà ààfin. Mọ̀lẹ́bí yín náà ni ó yanjú rẹ̀. Ẹ̀yin lẹ́mọ bí wọ́n ṣe bíra yín sí, ẹ̀yin lẹ́mọ gun tẹ́ ẹ wà. Bí ẹ bá ti yanjú gbogbo ẹ̀ tán, tùbí nùbí kẹmú lè mọ́mọ́ padà ojú tí bàbá wa àwọn àlejò lè jọ ní bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Ghandi, táwọn dájọ́ sí nìyẹn, tí wọ́n pa wọ́n láṣẹ sí nìyẹn. Ẹ wá rí i pé láti gbà yẹn, lèmọ́mú ọgbà wàá wuyewuye tápàdà tó wá ń gbọ́ lẹ́yìn ìgbà yẹn ni pé ó ti gbé His Imperial Majesty, ó ti gbé àpèrè Ṣọ̀ún kájápé Ògbómọ̀ṣọ́, ti gbé wọn lọ ilé ẹjọ́ pé ọba kọ́ ló ní mọ́ṣáláṣí, tí fi ń yé wa pé mọ́ṣáláṣí sí mọ́ṣáláṣí ìlú. Ẹ rí i pé àwọn tí ń joyè Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ ní ìdílé bíi márùn àbí mẹ́fà ni wọ́n rí pé àwọn ni wọ́n ní mọ́ṣáláṣí yẹn. Wọ́n nílé lèmọ́mù tí a gbé wọn lọ kóòtù wípé ọba kọ́ ló ní mọ́ṣáláṣí, ọba kọ́ ló fi ń joyè, wọn ò sì wé láwà nínú ààfin wọn èso lóyè ọba. Gẹ́gẹ́ bí bá a ṣe ń gbọ́, wọn ní kálẹ̀ wọn kẹsùn sí ọba lọ́rùn ẹ̀jẹ̀ gbìyànjú sẹ́gbẹ̀ẹ́. Láti ìgbà yẹn ìní mufti ìlú Ìwó ló ti jáde bí wọ́n bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ ní bóun ní ń dá sí fúnra ẹ̀ ní Ọlọ́run ọba nìkan ni ọmọ bó fi ń ṣiṣẹ́ owó ní oyé òun, oyé Ọlọ́run ọba, oyé àwọn tí wọ́n jọ máa ń pa ẹ̀. Ní mufti ìlú Ìwó ti takú mọ́ ọba Ghandi lọ́rùn, kò lè rí lèmọ́mù yọ, ò lè yọ lèmọ́mù ọba Kìrìsìtẹ́nì, kò lè yọ lèmọ́mù mùsùlùmí, kò tiẹ̀ joyè láàfin, kálukú dúró lọ́tọ̀ọ̀tọ̀ ní. Ajígini náà jáde, ó ní ọba pẹ̀lú lèmọ́mù irọ́ ni wọ́n, ẹgbẹ́ ni wọ́n. Oríṣiríṣi àwọn àfáà ló ń jáde láti takò ọba Ghandi, láti takò àpèrè Ṣọ̀ún. Kí dẹ́ làpèrè Ṣọ̀ún sọ ni wípé ẹ padà sílé, ẹ lọ fi ìtùbí ìnùbí, ẹ lọ fi yanjú rẹ̀.
Àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́ tẹ́yìn lè mọ́mú ni pé kọ́bọ̀ ó mú 20 million wá káwọn òkun ò fún mọ̀lẹ́bí, owó ni wọ́n ní ìdí. Kọ́bọ̀ wá tó ṣàlàyé fún ẹ pé lè mọ́mú kò rí bẹ́ẹ̀ yẹn, kò rí bẹ́ẹ̀ yẹn, owó kọ́ ni wọ́n nídìí, eléyìí ò nídìí owó rárá. Ẹ tẹ̀lé wọn padà, ẹ lọ ṣàlàyé fún wọn ẹ bẹ́ẹ̀ ṣe jẹ́ pẹ̀lú wọn, ọ̀nà tẹ́ gbà tẹ́ fi bá wọn ta, ọ̀nà tẹ́ gbà tẹ́ fi jọ́mọ́ inú ilé ẹ̀ gẹ́gẹ́ ló nídìí, kò nídìí àrò ẹ, kò nídìí owó kankan, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lè mọ́mú ọgbà àgbà tó gbọ́ bá dé ilé ẹjọ́ bá ṣe ń gbọ́. Láti ìgbà yẹn ni wọ́n ti ń dọ́gbọ́n nìyí, ni wọ́n ń dọ́gbọ́n náà láti fi jẹ́ wípé wọ́n fẹ́ gbé oyè lèmọ́mú àgbà jíjẹ rẹ̀ kún ó gbé kúrò lóyè ìdílé. Wọ́n rìn gbogbo ọ̀nà bá ṣe ń wú gbọ́ pé wọ́n fẹ́ gbé kúrò ní oyè ìdílé, pé kó jẹ́ pé ìmọ̀ ni wọ́n fi ń tò ó. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò wọn jọ lọ́ọ̀bá tènìyàn. Ṣé ìmọ̀ lásán ni lèmọ́mù fi wọlé ni? Ẹ rí i pé tú ìdílé ni wọ́n ló ní ìdílé tí ń jẹ oyè lèmọ́mù ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ̀dẹ̀ má jẹ́ ká tara wa káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà yìí pátá, ẹni tó fi dé Saudi Arabia, wọn ló láwọn ìdílé tí ń jẹ lèmọ́mù. Kódà tó fi máwọn ìdílé olóyè gan, ìdílé ọba, nkálukú ti ní ìdílé tí ń jẹ. Gbọ̀ngbà tẹ́yìn bá wá dúró lọ́sàn-án kan òru kan wípé ẹ ó yí padà, wípé ìmọ̀ ni kò máa fi yanjú rẹ̀, ìṣeṣe àbáni wọ́n dábàá rẹ̀ ni, ìmọ̀ràn wọn dẹ̀ dá, ìṣeṣe kó padà rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n náà wo ni lèmọ́mù gángan gbà tó fi dórí àpèrè yẹn, tó fi dórí mọ́bàrí? A rí wípé ọ̀nà ìdílé ni, ìdílé tí wọ́n á ní kó padà sí yẹn làwọn lérò wípé ẹ kó padà sí láti yanjú rẹ̀, láti ṣàfọ̀mọ́ ohun gbogbo kí gbogbo àgbáyé ọmọ wípé lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ bíbí ilé Ayílára ni. Ẹ wá tún jẹ́ ká tọ̀ síwájú. Ẹ wá rí wípé látìgbà tí awuyewuye yìí ti pilẹ̀, ó tún sún kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, ó sún lọ́dọ̀ àwọn àfa, ọ̀pọ̀lọpọ̀ àfa tó sẹ́yìn rẹ̀ tí wọ́n ń gbè lẹ́yìn rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ̀kò sí ọba ìlú. Kọ́dọ̀ ó tún ta lórí ìjọ rọ́bítọ̀. Ìjọ rọ́bítọ̀ ṣègbésẹ̀, wọn jẹ́ kó rí ìgbésẹ̀ sí àti sọ̀pọ̀lọpọ̀ fídíò sẹ́yìn ń pa rẹ̀. Àwọn àfa náà ti kọ́kọ́ dìde before ìjọ rọ́bítọ̀, wọn jẹ́ kó rí ìgbésẹ̀ sí. Alájà Kálọ̀ náà, Alájà Kálọ̀ náà wá, ẹ̀yẹn náà yanjú síbi kankan. Gbogbo ẹ̀ mufti lówó fún wọn ní ààyè láti jẹ́ pé kó rí ọ̀rọ̀ yanjú. Bọ́ nísìnyìí ọ̀rọ̀ awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ló tó sún kẹ́rẹ́kẹ́rẹ́, ló tó di pé wọ́n ò gbéṣẹ́ rí àwa, wọn ò gbéṣẹ́ rí àwa sílùú Ògbómọ̀ṣọ́ táìmù yẹn. Wọ́n fà lọ, wọ́n fà bọ̀, àpàdà mọ́ ibi tí ó forí gún sí. Wàá sì máa ṣèwádìí lórí rẹ̀. Tá a bá ti rí kókó òkodoro ọ̀rọ̀ lórí rẹ̀, a ó tó mọ wá fún wa. Gbogbo ní wọ́n bá ṣẹ̀rí àdé nílùú Ògbómọ̀ṣọ́ kó tó di pé ṣẹ̀rí àtúnfòfẹ́ rẹ̀, wọ́n ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ènìyàn tó gba ṣàríà. Kí dẹ̀ ní fẹ́ rí pé láti ìgbà tí awuyewuye oyè lèmọ́mú àgbà yìí ti ṣẹlẹ̀, èlò oríṣiríṣi nǹkan yọjú. Etí wàá fi hàn wá wípé lèmọ́mú àgbà pẹ̀lú mufti ìlú Ìwó, ó dàbí ẹni pé ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n, ọwọ́ wọn wọ ìmọ̀ wọn ṣọ̀kan, tí mufti ti dúró gbogbo ọ̀nà láti jẹ́ kó ń dúró ti lèmọ́mù pé wọn ò lè rí yọ níṣẹ́, bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà. Ẹni bá dẹ̀ gbọ́ wá sí mufti, a ó ti mọ̀ yìí pé bàbá yìí ò ní wá sí tí wọ́n ṣe jogun lọ. Ogun Syria, ogun Iran, ogun Iraq, Palestine, ogun Israel, kò sógun tí ó fẹ́ mọ̀ ti fi ń jẹ́ pé táàmù kan wà tó ṣe fídíò jáde pé ogun tí ìjà ara Yorùbá rí o, pé àwọn Ìgbò ti jagun rí, bọ̀tọ̀ ogun tí ìjà ara Yorùbá, bọ̀tọ̀ Ọlọ́run ní jogun ọjà wa, Ọlọ́run ní jogun ọjà, torí ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ ń gbogbo gbà, bí ogun, bí ogun, bí wàhálà, bí wàhálà, bí fìtínà ni ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó bẹ̀rù mufti ìlú Ìwó. Kódà wa tá a jẹ́ mùsùlùmí, a bẹ̀rù mufti ìlú Ìwó. Kò sẹ́ni tí ó bẹ̀rù mufti ìlú Ìwó, torí pé ebi tí ń pa wá lásán yìí gan tó, bí wa tẹ́ ń gbé wa tẹ́ ń pa wá yìí gan tó, ká tó ayé pé kógun gángan ṣẹlẹ̀. Ìní ń jẹ́ kó kálukú ọmọ ọ̀bùn lárọ̀ wà, kó kálukú wa ń pè sákèsí wípé tó bá délẹ̀ tán, kò ní máa ní ti mùsùlùmí nìkan, kò sì ní máa ní tiẹ̀ nìkan. Kódà yọkàn Kìrìsìtẹ́nì, yọkàn oníṣẹ̀ṣe, yọkàn jẹ́jẹ́ mi mo jókòó mi ò lẹ́sìn, yọkàn onílé, yọkàn àlejò. Ẹ má jẹ́ ká tara wa, ogun lè túbọ̀, ó lè ba gbogbo òlu jẹ́. Làwa fi ń gbàdúrà kó ogun ọmọ ṣẹlẹ̀. Ṣùgbọ́n bàbá yìí, bí a ṣe ń fún lẹ́rọ̀ tá à ń rọ̀ ọ́, legun bàbá yìí ń le, ẹni egun bàbá yìí ń lé. Ẹ̀rí pé kò tó pẹ́ lẹ́tọ́ lọ gbé Ṣèkì Gumi wá, wọ́n gbé wá sí ìlú Ìbàdàn, wọ́n gbé nìkan wá sí Ìwó, wọ́n gbé nìkan l'Abẹ́òkúta, tí fi ń jẹ́ wípé ẹni tí ìlú Saudi kọ̀, Saudi Arabia, tí wọ́n kọ̀ wípé kó má wá sílùú àwọn, ẹni tí wọ́n kọ̀ wípé rárá, kó má yọjú sáwọn rárá, kó má wá jọ́sìn, òjò jọ́sìn, wọ́n yí padà ní ẹni àwọn mufti ìlú Ìwó ẹni wọ́n gbà lálejò. Ó wá jẹ́ kí ẹrù ọmọ ọba oníkálukú wọn náà sì ní bímọ tiwọn. Ibi tí wọ́n bọ̀ dé sí ni wípé rọ́bítọ̀ ẹ, wọ́n ní wọ́n ti fi ìjọ rọ́bítọ̀ míì lélẹ̀, tí fi ń yẹ pé wọ́n sáfẹ́ kí rọ́bítọ̀ alákọ̀ọ́kọ́ yẹn kó ṣubú. Wọ́n fẹ́ kó ṣubú pátápátá, wọ́n fẹ́ kó ṣubú, kó tákìtì, kó kọjú òkè sọ wá lè ṣe ṣe bẹ́ẹ̀.
Torí ìjọ yìí ti dáyé ṣe ìyá wọn ni mo ìbírù mi yìí o, 60 something wọ́n pè é, 60 something wọn ló ti dáyé, early 60s wọn ni wọ́n ti form ìjọ ìtọ́lọ́dẹ́gbà fún wọn. Kí lè làníyàn tá à ń gbọ́ tí wọ́n fi gbéjọ yìí dúró? Àníyàn ni wípé bẹ́ẹ̀ni àwọn àáfàá, àwọn ìmáàmù ìlú mi, orílẹ̀-èdè mi sì kò tó jẹ́ wípé gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, ẹnu wọn ń papọ̀. Ẹ̀rí pẹ́ẹ́nu olè kò tán láyé o, ṣùgbọ́n yẹn kéèyàn tó gbìyànjú kí àwọn mùsùlùmí, kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe kó ká kó dúró láyé ẹ̀, ìran Yorùbá ní, ìran Haúsá ní, ìran Ìgbò ní, kó ká kó dúró láyé tiẹ̀, kí wọ́n sùn ẹ pé tẹ́ ẹnìkan bá sọ ẹni gbogbo wọn sọ, tí gbogbo wọn bá sọ lẹ́nìkan sọ. Ẹ rí i pé náà wọ́n fi jà débẹ̀ wípé bàbá wa Adams Al-Ilory, Ọlọ́run kò mú yẹ̀pẹ̀ àbúrúkú lójú bàbá yìí. Wọ́n ní bàbá yìí gbìyànjú, ṣùgbọ́n kì í ṣe gbìyànjú wọn gangan lọ́lọ́run gbá bí bá ti pe àníyàn wípé kí làníyàn tẹ́ fẹ́ fi gbé kalẹ̀, kí làníyàn wọn gangan tẹ́ fẹ́ fi gbéjọ rọ́bìtọ̀ kalẹ̀ ní táìmù yẹn ni wípé kẹ́nu Yorùbá lẹ́kọ̀ọ́, kẹ́nu Yorùbá ṣọ̀kan, kó jẹ́ pé tí bá ń dààmú wa nílẹ̀ Yorùbá, á lè dá arún láàrin ara wa, á parí ẹ̀ láàrin ara wa. Kò ní jẹ́ pé yà kọ́ máa pé wọ́n dá wa dá sí, ìlú kan máa bá wa dá sí. Kì í pé láti Saudi wọ́n ti máa yan olórí wa pé tọ̀ ẹ lọ bá wọn mójútó, ẹ lọ́jọ́ ká wọn bẹ̀ẹ́ ná. Ẹ rí i pé ní bàbá yìí gbìyànjú, ọlọ́dẹ gbà fún wọn. Kẹ́nu Yorùbá ó kò lápapọ̀, kó jẹ́ pé wọ́n fẹ́ mú àwẹ̀ ni, wọ́n fẹ́ túnú àwẹ̀ ni, wọ́n fẹ́ sọdún iléyá ni, wọ́n fẹ́ ṣe nǹkan kan ni. Ọ̀dẹ́ tí ṣùgbọ́n wà láàrin àwọn àfà, láàrin díìnì, láàrin díìnì sí díìnì, láàrin ìlú kan sí ìlú kejì, yọmọ lè jẹ́ yíyanjú níbẹ̀, pàápàá jùlọ lórí ọwà gbàtọ́ lórí yẹn bá dẹ̀ ti wà, tí máa fà lọ, tí máa fà bọ̀, tó lórí bá ti ní fẹ́ẹ́m, kálukú ó ṣe fẹ́ẹ̀m, wọ́n gbà sí lẹ́nu tí ò ní sí pàǹjà yẹn. Bí wọ́n bá wá rún sígbà yẹn, yóò jẹ́ pé déédéé ni, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ máa pariwo mọ́. Ẹwà rí yẹn, ìdí tí a fi form ẹgbẹ́ yẹn lẹ́nu ẹ̀ bá wa ṣe ń gbọ́. Àwọn ìdí mìíràn tó wà ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ ọ̀bọ̀t kẹnu Yorùbá ó lè kò kẹ́hìn. Kí ló lè mú kẹnu Yorùbá ó kò gangan? Àfi kẹgbẹ́ jẹ́ ẹyọ kan, kí rọ́bìtọ̀ yẹn jẹ́ ẹyọ kan. Tí rọ́bìtọ̀ bá ti pé méjì, pé mẹ́ta, ẹnu Yorùbá ó lè kò mọ́, torí pé kẹnu ó lè kò gangan ní ẹ fi gbé kalẹ̀. Major point ni ẹ kí ẹnu gbogbo ọ̀ràn Yorùbá tó jẹ́ mùsùlùmí, kẹnu wọn kò ẹ kó wá jẹ́ pé tí wọ́n bá fà lọ fà bọ̀, ní tí mùsùlùmí ìbá wí tó wí bí tó wí bí nǹkan kan náà gbogbo wọn máa sọ, wọn wà lọ́gàá. Ẹ wá rí wípé lórí awuyewuye oyè lè má má gbà yìí, ìní tó ń sún káàkiri, wọ́n wá gbogbo ọ̀nà láti fi jẹ́ wípé wọ́n di ọ̀gá láàyè wọn, wọ́n di ọ̀gá, wọ́n di ọ̀gá láàyè wọn. Ibi tọ́rọ̀ wa dé dúró lórí ìjọ rọ́bìtọ̀ ló jẹ́ kí n gbé àáfàá wa fún àáfàá wa Mukada Abdulaziz kan wá bá wa tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Kí ni Al-Qur'an sọ nípa ìjọ rọ́bìtọ̀ tuntun tẹ́lẹ̀sẹ̀ dá kalẹ̀ yìí? Àwọn àáfàá pa wọ́n ní fake ní wọ́n, eléyìí ó sòrí jìnnà, wọ́n lọ́tẹ̀ wọ́n fi gbé kalẹ̀. Wọ́n ní rọ́bìtọ̀ gbọ́dọ̀ pé méje, ọ̀kan náà lọ gbọ́dọ̀ jẹ́ ẹ, but ṣé lóòótọ́ ni àbírọ́ ni? Kí ni àwọn èèyàn sọ? Kí ni tálùkùránì gangan sọ ń pa ẹ̀? Kí ni ìwé Ọlọ́run gangan, kí ni ìwé Ọlọ́run sọ nípa ìjọ rọ́bìtọ̀ tuntun tí wọ́n ṣẹ̀ dá sílẹ̀ pẹ̀lú ìjọ rọ́bìtọ̀ tó ti wà tipẹ́tipẹ́, tí sì ń ṣiṣẹ́ ribiribi, tíṣẹ́ wọn ò dúró, tí wọ́n sì múlẹ̀ Yorùbá tòrò, tí wọ́n mẹ́sìn Islam dàgbàsókè, tí wọ́n mú àwa mùsùlùmí, tí wọ́n mú wa dàgbàsókè? Kí ni tí Àlùkùránì sọ nípa wọn? Wọ́n á fẹ́ ká tẹ̀síwájú, ká gbọ́rọ̀ lẹ́nu wọn.
A kí ara wa jákèjádò ibi tí Olúwa ti ní kí a máa gbọ́ tàbí wò wá ní dédé àsìkò tá a wà yìí, pẹ̀lú kíkí tí fi ń ní àpọ́nlé jùlọ láyé àtàlìkìyàmà, wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ní èdè Yorùbá rẹ̀, àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yìí, ìkẹ́ Ọlọ́run kó máa bá gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yìí, oore àjẹǹjẹ tán Ọlọ́run kó máa bá gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí gbọ́ mi yìí. Ìtumọ̀ sálámà yẹn náà nìyẹn. Akíra wa wípé akáàárọ̀, akásán, a sì tún kú ọwọ́ alẹ́lẹ́ ní gbogbo ìgbà tí àwọn èèyàn wò bá máa bọ́ sórí ètò kan máa wò ó. Àánú Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀. Wọ́n dá rọ́bítọ̀ míì sílẹ̀ lánàá, wọ́n ṣe inauguration new Rabitatul A'imma wal Ulama. Wọ́n dẹ̀ pé ní Rabitatul A'imma wal Ulama ìbí bíláàdì làwọn lò, àwọn ò lò fi bíláàdì táwọn bàbá wa lò. Wọ́n ní bíláàdì Yorùbá, Edo wà Delta. Ní àná òun náà ni wọ́n ṣe inauguration new Rọ́bìtọ̀. Àkọ́kọ́ náà, Ọlọ́run ọba àlékiọlá nínú Suratu Tauba aya 107 tó fi dé aya 109, Olúwa ń bá àwa mùsùlùmí, ń bá wa sọ̀rọ̀, àwa mùmíní, àwa olùgbàgbọ́ òdodo. Ọ̀rọ̀ tí Ọlọ́run sọ yẹn, òun ni a wá mú tá a fi wọn ìṣesí apá kan nínú àwọn tí a jọ ń pera wa ní mùsùlùmí. Ǹjẹ́ Islam wa, ǹjẹ́ Islam tó yanjú ni? Ǹjẹ́ Islam wa, ǹjẹ́ Islam tó jẹ́ ìtẹ́wọ́gbà ni? Àwọn ọ̀jọ̀gbọ́n wọn a máa wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn wípé hasib nafsaka qabla an tuhasab, gbìyànjú kó o ṣe ìṣirò ara rẹ kó tó di wípé ayé ó máa gbé ọ sórí ìwọ̀n wípé kí ni tí o wọ̀n wọ́n náà ti kọ́kọ́ wọn ara rẹ náà. Ọlọ́run bá ń sọ ní Suratu Tawba yẹn, bàdà a'udhu billahi minash shaitani rajim, Olúwa ní walladhina takhazu masjidan diraran wa kufran wa tafriqan bainal mu'minina wa irsadan liman haraba Allahu wa rasulahu liman haraba Allaha wa rasulahu min qabl wala yahlifunna in aradna illa al-husna wallahu yashhadu innahum lakazibun. Mo lo tone yẹn, that tone, that particular tone, mo fi kà á nítorí wípé àwọn tó ní la fẹ́ dojú ọ̀rọ̀ kọ. Orí tí ẹ bá ti gbọ́ bí mo ti kà á yẹn, àwọn tí wọ́n ní tonation yẹn, tí wọ́n ní tone yẹn, àwọn la fẹ́ dojú ẹ̀ kọ. Ọlọ́run ní walladhina takhazu masjidan diraran, ẹ̀ẹ́rí àwọn tí wọ́n mú mọ́sálásí tí Ọlọ́run sọ wípé wa man dakhalahu kana aminan, gbogbo ẹni ó bá ti wọ ààyè mọ́sálásí yẹn yóò di ẹni ìfọ̀kànbalẹ̀, yóò di ẹni ìfàyàbalẹ̀. Táwọn wá chẹ́ǹjì ìfọ̀kànbalẹ̀ àti ìfàyàbalẹ̀ yẹn tí wọ́n wá sọ ọ́ di ìnira. Gbogbo ẹni ó bá sọ ẹ̀sìn di ìnira, gbogbo ẹni ó bá sọ ilé ìjọsìn di ìnira, wàkúfúrọ́n, ààyè ilé ìjọsìn yìí ààyè àwọn olùgbàgbọ́ òdodo ni. Ẹni ó bá wá yí i padà tó sọ ọ́ di ààyè àwọn kèfèrí, Ọlọ́run bá ń tò ó bọ̀, ó ní wàtẹ́fúríkọ́n bainal mu'minin, ààyè ilé ìjọsìn mọ́sálásí yìí, ààyè táwọn mùmìnì ti máa ń ṣe papọ̀ ni, ààyè tí àṣepọ̀ ń bẹ, tí àsopọ̀ ń bẹ ni, tí inú ń konú, tọkàn ń kó ọkàn ni. Ẹ̀rí tá a bá fẹ́ kírun, oníkálukú ó tó sáfù, ẹsẹ̀ wa ó wá kanra wọn, èjìká wa ó kanra wọn, á fi ẹsẹ̀ kóra wọn. Àwọn tó wá sọ pé ókè o, mọ́sálásí yìí o, a fẹ́ sọ ọ́ di ibi tẹ́yìn mùsùlùmí ni ó ti máa yapa, a fẹ́ máa fi ṣe ìyapa tá a fi máa kọ ẹ̀yin mùmìnì síra yín. Ọlọ́run ní wà irsadan liman haraba Allaha wa rasulahu min qabl, àti àwọn tí ààyè mọ́sálásí, ààyè tó yẹ kó jẹ́ ààyè tá a ti máa sọ̀rọ̀ nípa ìdàgbàsókè, nípa ìṣọ̀kan, nípa ká nífẹ̀ẹ́ ara wa, ká bára wa sí inú ẹ kó jẹ́. Ọlọ́run wá ní àwọn wà irsadan liman haraba Allaha wa rasulahu, àtàwọn tí wọ́n fẹ́ sọ mọ́sálásí yẹn tí wọ́n fẹ́ yí i padà sí ìyìn táwọn èèyàn ó fi máa dojú ogun kọ Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀. Ó yẹ ká fi máa ṣiṣẹ́ fọ́lọ́run ni. Àwa ni a fẹ́ yí i padà, a ṣiṣẹ́ fọ́lọ́run mọ́, a fẹ́ máa ṣiṣẹ́ fún nǹkan míì pẹ̀lú mọ́sálásí yẹn. Ẹ jẹ́ n yọ kínní yìí. Ọlọ́run sọ, ó ní wa rasulahu, àtàwọn tí ó fi tá a fẹ́ máa sọ mọ́sálásí yẹn di ibi tá a ti máa kógun ja Ọlọ́run, tá a ti máa kógun ja Ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run, min qabil, tẹ́lẹ̀ síwájú tẹ́lẹ̀ bẹ́ẹ̀ kọ́ lórí, ṣùgbọ́n tẹ́yìn fẹ́ padà sọ́ọ́dà nìyẹn. Ọlọ́run ní wala yahlifunna in aradna illa al-husna. Bẹ́ẹ̀ bá wá lọ bá wọn pé àtẹ́ ń ṣe yìí, wọ́n ń ṣe é bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ tí ń ṣe yìí kọ́ ni, bẹ́ẹ̀ sì ti rí lánàá kọ́ yìí, bẹ́ẹ̀ sì ti rí níjẹ̀ta kọ́ yìí. Ibi wọ́n ti mú ẹ̀sìn wá fún wa, ilẹ̀ Lárúbáwá, ilẹ̀ Saudi, bí wọ́n ti ṣe, bí wọ́n ti ń ṣe é kọ́ yìí. Bẹ́ẹ̀ yìí bá lọ bá wọn tẹ́ ń challenge wọn, ipe ẹ fẹ́ pè wọ́n ṣàkíyèsí, wàlà yahlifun, Olúwa ni wọ́n wà máa búra ipe in aradina illa al-husna. Ah, ẹyin táwọn ń ṣe yìí, ẹyin táwọn ń fẹ́ pẹ̀lú báwọn ti ń ṣe yìí, òun náà ní dáadáa. À ń ṣe é nítorí kẹ́sìn ó lè bá a dá ní, kódà ní ìtorí Ọlọ́run náà la fi ń ṣe é báyìí. Lẹ fi pín mọ́ṣáláṣí yẹlẹyẹlẹ, lẹ fi pín jàmá yẹlẹyẹlẹ, lẹ fi dẹ̀yìn àwùjọ kóra wọn, lẹ fi sọ ẹ ọmọ àti bàbá di ọ̀tá. In àrọ́dínà ilà húsínà, Olúwa nẹ́ẹ̀sì tún wọ́n inú ọmọ wọn máa búra náà ní pé dáadáa náà la gbèrò tá a fi ń ṣe tá à ń ṣe yìí. Wallahu yashhadu innakum lakazibun. Olúwa ní èmi Ọlọ́run ọba ti mà, ọba arínúròde, olùmọ̀ràn ọkàn, ọba tó ti mọ àwọn ẹ̀, ó ti mọ táwọn ẹ̀dá tó fẹ́ dá ó máa ṣe before kó tó dá wọn. Ọba tó ó ti iṣẹ́ làwọn èèyàn ń wò, iṣẹ́ ìní àwọn èèyàn ń wò, àníyàn tí wọ́n fi ń ṣiṣẹ́ Ọlọ́run ìlọlọ́run bá ń wò. Ẹ gbọ́, iṣẹ́ táwọn èèyàn ń ṣe ńlá àwọn èèyàn ń wò wípé kódà àfáà ló ṣe kinní kan, kódà àwùjọ wọn báyìí ni wọ́n rí. Àwa ń wo bí wọ́n ti ń ṣe láàfin máa judge. Àmọ́ Ọlọ́run ọba tí gbogbo tó ní gbogbo wa pátá, inú ọkàn wa ní ń wò. Àníyàtu qabla al-amal, àníyàn ṣáájú iṣẹ́. Ọlọ́run wa ń sọ fún yín wípé wallahu yashhad, òun Ọlọ́run ọba mọ̀ fúnra òun. Innahum lakazibu, wípé òpùrọ́ ni wọ́n, irọ́ ló ń pa, tọlọ́run kọ́ ni wọ́n ń ṣe sáwà yìí. Ẹ lọ check Kùránù yín, Súrátù Tauba aya 107. Ọlọ́run ò dúró síbẹ̀, ó tún wá ní la takum fihim abada. Ìwọ tó o bá jẹ́ olùgbàgbọ́ òdodo, ìwọ tó bá jẹ́ pé nítorí Ọlọ́run ọba ló fi ń sin Ọlọ́run ọba, ò sin Ọlọ́run nítorí èèyàn, ò sin Ọlọ́run nítorí owó, ò sin Ọlọ́run nítorí ipò, ò sin Ọlọ́run nítorí oyè, ò sin Ọlọ́run nítorí káyé lè mọ̀ mí, ò sin Ọlọ́run nítorí àtijẹ àtimu. Ọlọ́run ń pa yín lákìyèsí, sì ń pa yín láṣẹ. Ó ní la takum fihim abada. Ibi ẹ bá ti rí bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ dúró láàrin wọn, ẹ má ṣe dúró tì wọ́n. Lamasjidun ussisa ala taqwa min awwali yawmin ahaqqu an takuma fi. Ọlọ́run ní ẹ jẹ́ ń sọ fún yín o, másáàsì eléyìí tí wọ́n ti fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀, rọ́bítọ̀ eléyìí tí wọ́n ti fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ lákọ̀ọ́kọ́ ọjọ́, lórí kíni? Lórí ìpayà Ọlọ́run. Ẹ̀yin náà já lọ wò ó, bẹ́ẹ̀ nìkan bá dé àdúgbò kan tó bá kọ́ mọ́ṣáláṣí, kódà ó lè má ju ilé ẹyẹ lọ, tó wọ́n kàn kọ́ pé ká lè máa ṣèjọ́sìn níbí ní bàbá rẹ̀ ti máa ṣe é rí bó ti ṣe nígbà tó débẹ̀ yẹn, ó ṣe é ní tìtorí tọlọ́run ni. Bẹ́ẹ̀ lómi bá tún wá dé tó náà pé à, eléyìí náà kọ́ mọ́ṣáláṣí, èmi náà ó kọ́ tèmi náà o, nítorí pé nìkan ti kọ́, èmi náà ó kọ́ tèmi náà, àníyàn yẹn ti yàtọ̀. Well, ẹni ó tún wá kọ́, ẹnìkan ti kọ́ kejì, ẹ wá bá gbà èyí tẹ̀yìn mọ̀ kọ́, ọmọ tó ó tóbi ju tèmi lọ, à èló ló wá ń lọ́wọ́ tó ń fi wá tó fi lọ kọ́ rábàtà báwọn. Wọ́n náà tún wá wó kékeré tiẹ̀ tó kọ́ tẹ́lẹ̀, ó ṣe kí ni, ó tún wá lọ kọ́ ní ńlá náà pé kó sọ pé ha, mọ́ṣáláṣí rèé. Ìpayọ̀ Ọlọ́run ti kó ń bẹ̀, competition ti débẹ̀. Olúwa wá sọ pé mọ́ṣáláṣí tá a kọ́ ní àkọ́kọ́ gbà, ìgbà tá a kọ́kọ́ kọ́ yẹn, tó jẹ́ pé kí ni, lórí ìpayọ̀ Ọlọ́run ọba la gbé lé. Ọlọ́run ní lamasjidun ussisa ala taqwa min awwali yawmin ahaqqu an takuma fi, an takuma fi. Mọ́ṣáláṣí àkọ́kọ́ yẹn in ló yẹ kẹ́ ẹ dúró sí, kẹ́ ẹ ti máa sin lọ́hùn.
Rọ́bítọ̀ àkọ́kọ́ yẹn in ló yẹ kẹ́ ẹ wọ́tì lọ́dọ̀, kẹ́ ẹ bá wọn ṣe. Ìgbà tẹ́ ẹ rí pé àwọn rọ́bítọ̀ yìí owó ti fẹsẹ̀ rinlẹ̀, wọ́n ní wọ́n ti dá sílẹ̀ láti 1960. Wọ́n ṣe first conference wọn ní 1964. Mọ̀lánà Sheikh Adam, àwọn ni wọ́n ní kí lorúkọ ẹ̀ ráàyè wípé ẹ jẹ́ káwa náà kóra wa jọ àwọn àfáàlẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ ìrìn àjò yẹn káàkiri gbogbo ọ̀dọ̀ àfáàlẹ̀ Yorùbá, wọ́n sì kó wọn jọ sójú kan náà. Wọ́n dẹ̀ ṣe first conference wọn ní 1964. Rọ́bìtọ̀ tí wọ́n ti ń rè bọ̀ láti ìgbà yẹn, ẹ̀yin náà sí 1964 sí 2026 tá a wà lásìkò yìí, ọdún mélòó nìyẹn? Ó dá mi lójú wípé over 60 years ni. Ọlọ́run ní rọ́bìtọ̀ yẹn òun ló yẹ kẹ́ ẹ dúró lé lórí. Bẹ́ẹ̀ bá lákùnṣe tẹ́ ẹ fẹ́ ṣe, ẹjọ́ ìwọ̀n ẹ bá wọn ṣe, ẹ wàá máa mú mọ̀ràn wá, ẹ wàá máa fi ìmọ̀, ẹ jọ máa fi ìmọ̀ sọ̀rọ̀. Àmọ́ kẹ́ wá sọ wípé àwọn eléyìí o, a fẹ́ wó wọn, káwa náà dá ti wálẹ̀, kìí ṣèpayọ Ọlọ́run lè ń ṣe má competition. Èmi náà fẹ́ hàn nínú ayé ìlókùn bẹ́yẹn hubbu zuhur. Ọlọ́run ní fihi rijalun yuhibbuna an yatatahharu. Nínú wọn, nínú àwọn àkọ́kọ́ wọn, àwọn àkọ́kọ́ wọn, àwọn ẹni mímọ́ ní ń bẹ níbẹ̀, àwọn ọlọ́kàn mímọ́, àwọn oníwà mímọ́, àwọn oníṣe mímọ́. Gbogbo ohun tí wọ́n ń ṣe níbẹ̀, wọ́n máa ṣe lillahi fillahi billah. Ọlọ́run wá ní wallahu yuhibbul mutatahhirin. Òun Ọlọ́run mà nífẹ̀ẹ́ sí àwọn olùṣe mímọ́. Àwọn olùṣe mímọ́ lòun Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí. Ẹni ó mọ́ lára, tó mọ́ lọ́kàn, tó mọ́ nínú, tó mọ́ lẹ́mìí, tó mọ́ ní làákàyè, ó mọ́ láríwòye, ó mọ́ ní ìgbé ọ̀rọ̀ kalẹ̀. Ọlọ́run ní àwọn tóun nífẹ̀ẹ́ nu. Olúwa tó wá tẹ̀síwájú, ó ní afaman assasa bunyanahu ala taqwa minallahi wa ridwanin khairun. Ǹjẹ́ kìí ṣe èyí tí wọ́n gbé ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ lórí ìṣọ̀kan ilẹ̀ Yorùbá, lórí ìṣọ̀kan àwa Mùsùlùmí, lórí ìṣọ̀kan àwa ẹlẹ́sìn Islam? Ǹjẹ́ èyí tí wọ́n gbé ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ lákọ̀ọ́kọ́ ọgbà yẹn, ǹjẹ́ ìyẹn kọ́ ìní ń bẹ lórí ìpayà Ọlọ́run ni? Ẹ rí nígbà tí wọ́n fẹ́ ṣe é, wọ́n ṣe é nítorí ìtọ́lọ́run. Wọn ò dẹ̀ lọ ọmọ ìjọba lẹ́sẹ̀, wọn ò lọ ọmọ ìjọba lọ́rùn. No, wọ́n dá dúró, independent ẹgbẹ́ ni wọ́n, independent ìjọ ni wọ́n, láti máa sọ wípé kí ni ẹ̀sìn wa wí. Ó dáná nípa ìrìn àjò báyìí, ojú wo ni ẹ̀yin fi wò ó ìmáàmù lágbájá? Nípa ìrìn àjò báyìí, ojú wo lẹ́yìn náà fi wò ó? Ẹjẹ́ àjọ wá gbé méjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn, èèwo ló tẹ̀wọ̀n júra wọn lọ? Bó o ní ìṣọ̀kan ó ṣe wà nínú ẹ̀sìn, bó o ní ìṣọ̀kan ó ṣe wà láàrin àwa àlùmọ̀, báwo ni ìṣọ̀kan ó ṣe wà láàrin àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá? Ìtún Ọlọ́run ní ṣé eléyìí tí wọ́n gbé kalẹ̀ lórí ìpayà Ọlọ́run yẹn, sóhun ló fi ń dá, ló fi ń wà nínú ìyọ́nú Ọlọ́run ni. Amman assasa bunyanahu ala shafa jurufin har. Àbẹ́yìí tí wọ́n gbé ìpìlẹ̀ tiẹ̀ lélẹ̀ lórí etí bèbè iná, etí bèbè ogun, tó jẹ́ pé ìbínú òun náà fi lọ dá pé àṣìní bá yín ṣe mọ́, ẹ wá ya kó mbẹ́, ẹ wá lọ́ọ́ lẹ́ẹ̀fẹ́ dá mi ilẹ̀. Etí bèbè iná lẹ́ẹ̀tì máa rìn, etí bèbè ìbínú Ọlọ́run lẹ́ẹ̀tì máa rìn. Ọlọ́run ní fanihara bihi finnari jahannam, tó sọ wípé tẹ́sẹ̀ yín báyìí lè yẹ gẹ̀rẹ̀ báyìí, inú náà jahannama ní jùà inú gbogbo yín ó kú sí. Wallahu la yahdil qawma zalimin. Gbogbo ẹni ó bá jẹ́ alábòsí láyé, azọ́ọ̀lìm, gbogbo ẹni ó bá jẹ́ alábòsí láyé, alábòmóoru, onírìkísí, Àwọn ò kó mí ẹṣin dà sílé ẹran. Gbogbo ẹni ó bá jẹ́ oníwà bẹ́ẹ̀, Ọlọ́run ní òun ò ní fi wọ́n mọ̀nà. Àyà Kùránù nìyẹn. Ẹ jẹ́ á wá lọ síbi hadisu eléyìí tí àáfàá kan ṣe, ó kà níjó ní, tó wá ṣe fatiwa lórí ẹ̀ wípé ìzàbúyà li khalifatayn fàtúlù lè áàkàrù minhuma. Bó ṣe yẹ kó wá nìyẹn, but áàkìrù làfáà pé tó wọn wọ nínú tíà. Ànábì ní sallallahu alayhi wa sallam, tí a bá búra fún olórí méjì, fatiwa àáfàá yẹn tó ṣe ìlà fẹ́ gbé wá sórí ìrìn àjò yìí o. Ìzàbúyà li khalifatayn, tí wọ́n bá búra fún àwọn olórí méjì, àwọn kan ti ń bẹ láti 1960 àbí ká ní láti 1964 tí wọ́n ti ń ṣèjọba bọ̀ wá, tí ó sì bá àwọn náà ló sì ń darí ẹ̀sìn ńlẹ̀ Yorùbá. Àwọn kan wá dé lọ́sàn-án gan ní January 11, 2026, tán wá láwọn náà dá irú ti tẹ́lẹ̀ yẹn lẹ̀, irú èyí táwọn tí ti ń bọ̀ láti 1964 yẹn, àwọn náà wá láwọn náà dá lẹ̀, àwọn náà yan olórí láàrin àwọn nǹkan kan. Ànábì ní fàtúlù lè áàkàr minhuma, èyí tó gbẹ̀yìn dé yẹn, òun ni kẹ́ ẹ ṣe kí ni, òun ni kẹ́ ẹ pa. Bí àfáà yẹn ṣe dájọ́ ń jò ní. A jẹ́ wípé pẹ̀lú ìdájọ́ wọn, gbogbo yín tẹ́ ẹ kójọ lánàá òun nínú ṣẹ̀ríà Ìsìláàmù, nínú ẹ má jẹ́ níṣẹ́, nínú ẹ̀sìn wọn tí wọ́n sọ wípé nínú ẹ̀sìn yín tí gbogbo yín bìlífù nínú ẹ̀, ẹ̀sìn yín òun, ẹ̀sìn yín òun, pé ẹ òfin ẹ̀sìn wa la kà fún yín yìí, nínú òfin ẹ̀sìn yín yẹn, wọ́n ní kí wọ́n pa yín. Àwọn èèyàn àlọ́ máa gbẹ́, àwọn ọ̀lú àlọ́ máa gbẹ́ kòtò lẹ́, torí àwọn tí wọ́n pa mọ́ pọ̀ ẹ̀ wó bẹ́ẹ̀ ṣe pọ̀ mẹ́ lánàá yẹn. Ya subhanallah. Wọ́n ní tó o bá fẹ́ gbẹ́ kòtò fọ́tà, dẹ́ ẹ níwọ̀nba, má jẹ́ ó jìn pọ̀, torí ó ṣeéṣe kó jẹ́ pé wọn náà ló kó bẹ́ẹ̀. Ó ṣeéṣe kó jẹ́ wọn náà ló kó bẹ́ẹ̀. Inauguration yìí tẹ́ ẹ ṣe lánàá, tẹ́ àsásà Rabitatul A'imma wal Ulama bibiladi Yorùbá Edo wa Delta yìí tẹ́ ẹ ṣe lánàá, ẹ dákun torí ìtọ́lọ́hún, ìmáàmù stéètì mélòó ló jókòó pẹ̀lú yín? Ìmáàmù stéètì mélòó, ìmáàmù ìlú mélòó ń ló jókòó pẹ̀lú yín níjókòó yẹn? Èyí ń gán ti tó fún yín ní ánsà wípé ẹ̀ka ń ṣera yín ni. Iná tọ́lọ́hun ti dá òun ni Rabitatul A'imma wal Ulama fi biladi Yorùbá, eléyìí tí àwọn bàbá wa ti dálẹ̀ ní 1964, eléyìí tí Maulana al-Marhum Fadilatu Sheikh Adam Abdullahi Ilori radiyallahu ta'ala anhu tí wọ́n ti gbìyànjú ẹ̀, tí wọ́n ti fi lọ́lẹ̀. Ọlọ́run ló fi lọ́lẹ̀, Ọlọ́run ló dá látìgbà náà. Iná yẹn ò lè kú. Yuriduna an yutfi'u nurallahi bi afwahihim wallahu mutimu nurihi wallahu mutimu nurahu. Nínú ẹgbàá wa mi, wallahu mutimu nurihi walau karihal kafirun. Ẹ̀yin fẹ́ paná yẹn ni pẹ̀lú ẹnu yín, atẹ́gùn ẹnu yín ò lè dáná yẹn pa. Bẹ́ẹ̀ tí ń fẹ́ kó kú, bẹ́ẹ̀ tí ń bomi lù ú, lọ́lọ́run tó ń sọ omi yẹn di petrol ní náà yẹn tó ń bú ìyá rẹ̀ sí, ní tó ń jó, ní tó ń jó dáadáa sí. Ẹ̀yin lẹ́ẹ̀kú, iná tọ́lọ́run dá ò ní kú. Iṣẹ́ àwọn àgbàlagbà kàná, iṣẹ́ àwọn àgbàlagbà àtijẹ́ta, ẹ̀yin ìkan dé lónìí ẹlẹ́ẹ̀fẹ́ bàjẹ́, ẹ lè ríṣẹ́ yẹn bàjẹ́, ẹ̀yin lẹ́yà bàjẹ́. Inú mi dùn, àwọn àjọba náà ti rí yín, wọ́n dẹ̀ ti máa aims and objective yín fún ilẹ̀ Yorùbá.
Wọ́n ti mọ ìpinnu yín tẹ́ ẹ ní fún ilẹ̀ Yorùbá. Mo sì mọ̀ pé wọn ò ní máa wò yín níran tẹ́ fi kógun wọ ilẹ̀ Yorùbá. Wọn ò ní máa wò yín níran tẹ́ fi dá fìtínà sílẹ̀ nílẹ̀ Yorùbá. Gbogbo ibi tẹ́ ẹ bá dé, bíbẹ̀ ó ti dàrú lẹ máa ń sáré. Kí sì ni ntẹ́ ẹ máa ń fẹ́ ni wípé kí ni o, ibi tẹ́ ẹ bá ti wà kẹ́ ẹ jẹ́ aṣáájú. Àwọn kan lẹ sì bá níbẹ̀ wá ìtẹ́ ẹ̀ ní tò lẹ́yìn wọn. Nígbà ẹ fẹ́ já ṣáájú yẹn, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ kọ́ débẹ̀. N tó ti mú ọ léètì débẹ̀, ó jókòó níbi tó o bá ti ráyè ni. Òfin ẹ̀sìn nìyẹn. Ibi o bá ti ráyè, ibẹ̀ ló jókòó sí. But òde o fẹ́ jókòó níbi táyé kù sí, oníwájú náà ló fẹ́ jókòó sí. Ṣó léèyàn kó wájú tó fi dìde ni? Kò sí bó ṣe léèyàn tí ò ní di wàhálà. Ìgbà tẹ́mi ń jíbọ̀ wá lágo 4:30, ìwọ wà lójú oorun lọ́wọ́, ó wá dé lágo 9, ó ní ìdìde pé àyè rẹ mo jókòó sí. Àyè rẹ kọ́ o, àyè mi ni. Àwàjọ fà á, yóò wà tó ra wọn. Hubbu riyasa ń dà yín láàmú, ìnífẹ̀ẹ́ sí ìjà aṣáájú. Kódà nínú ìlú Ìwó tẹ́ ẹ ti lọ ṣe inauguration yẹn, Chief Imam Ìwó ò jókòó pẹ̀lú yín. Aina huwa? Kò jókòó pẹ̀lú yín. Chief Imam Ọ̀ṣun State, ibo ló wà? Bàbá yìí ò sí pẹ̀lú yín. Ẹ kàn wá lọ kóra yín jọ. Ah, la ilaha illallah, Ọlọ́run wọ́n mọ̀ fún wa ní ìbíkú bíbí. Kódà ẹni tẹ́ ẹ sọ pé ẹ tún fẹ́ gbìjà, ẹni tẹ́ ẹ lẹ́ fẹ́ gbìjà, òun lèyí tó ka hadith yẹn ní jóòní ipe ẹ jẹ́ káwọn náà dá rọ́bìtọ̀ tí wálẹ̀, afẹ́ máa tẹ̀lé sùtọ́ọ̀nù ni. Kò sẹ́ni ó ní ẹ má tẹ̀lé sùtọ́ọ̀nù, àmọ́ bẹ́ẹ̀ bá dẹ́gbẹ́lẹ̀ ẹ ní sọ ní rọ́bì tọ́tù là ìmọ̀ wà lọ́nà, ẹ wá owó kọ̀ míì fún kẹ́ ẹ sọ. Ẹ̀yin náà àsásà yín kankan nìyẹn. Kódà ayé lè má fura sí yín, kódà ayé lè má kíyèsí yín, àmọ́ láti dá confusion sílẹ̀ láàrin àwa Yorùbá, láàrin àwa Mùsùlùmí ilẹ̀ Yorùbá, láàrin àwọn àáfàá ilẹ̀ Yorùbá, láti dá confusion sílẹ̀, láti dá distraction sílẹ̀, ló jẹ́ kí ẹ lọ gbé orúkọ tí wọ́n sọ tí wọ́n yẹn, ẹ wá lọ gbé, ẹ wá gbé sórí tiyín náà pé náà lẹ́yìn náà fẹ́ máa jẹ́. Ya subhanallah. Ṣé ẹ̀sìn sílẹ̀ ń sìn yẹn lọ́dọ̀ Ọlọ́run ọba láàrin ẹ̀yin àtọlọ́run? Sàkánìkò de Allah bainakum wa bayna Allah. Ṣé bá nàbì tí ní ká ṣe ẹ̀sìn nìyẹn? Ṣé bọ́lọ́run ti gbé òfin ẹ̀sìn kalẹ̀ nìyẹn? Ẹ wá kóra yín jọ. Òun tẹ́ ẹ lẹ́ ń gbìjà nísìnyí, sójókòó pẹ̀lú yín? Níbo ló jókòó sí pẹ̀lú yín? Kí ni tó lè ṣe lánàá òun tó pàtàkì ju kó wà pẹ̀lú yín bẹ́ẹ̀ lọ? But yahoo boy no laptop, òun ní làákàyè tó jiná. Ó yà kó àwọn ìsẹ́pẹ́ bàtà ẹsẹ̀ rẹ̀, ó kó wọn. So tí wọ́n bá fẹ́ challenge ẹ̀ nìbàdàn, yóò ní à ṣe é rí mi pẹ̀lú wọn ní ìsín bẹ́ẹ̀, ìsín pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ náà bá fẹ́ challenge ẹ̀ ní wo pé àgbúrò yín ẹ̀ wá gba à ṣèbẹ́ ẹ rí tí mo kó àwọn èèyàn mi ránṣẹ́, mo busy, mo ń ṣe nǹkan kan ni. Òkú mi ẹ̀sìn dàálé ẹran. Game politics game, divide and rule game tí ń play fún Alógbòmọ̀ṣọ́ in ló fi hàn yín lọ́dọ̀ tí yín náà lọ́hùn yẹn. À ń sọ fún yín pé scammer ni ẹ̀yin lẹ́yìn lẹ fẹ́ mú lọ́mọ ìyá yín lẹ fẹ́ mú lálábàáṣe. Ẹ̀yin Ìbàdàn, ẹ̀yin Ìbàdàn, bàbá wa Fọdílátù Sheikh, ìmáàmù àgbà fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá wa gbọ́ tọmọ kékeré, Ọlọ́run mọ́sá jẹ́ kẹ́ ẹ túgùn lẹ́mìí sí i, Ọlọ́run má bà dáadáa yín jẹ́.
Ògbómọ̀ṣọ́ ń pariwo fún yín ìpè à báyìí lọmọ yìí rí, báyìí lọmọ yìí rí, bó ti rí ni. Bàbá wa ìmáàmù Ẹ̀gbá, bàbá wa ẹ̀mẹ̀ ó kọ wọn lọ o, wọ́n dẹ̀ ti kà nínú rọ́bítọ̀ nísìnyí o, rọ́bítọ̀ tí ṣéwù yẹ́sà lónàkà ṣe. Bàbá wa Báńgbọ́lá, ó wá padà. Bàbá wa Báńgbọ́lá, bàbá Báńgbọ́lá, ìmáàmù gbogbo òlú Ẹ̀gbá, àbí sẹ́gbà náà kọ́ ni Ẹ̀gbá Aláké, ìmáàmù gbogbo òlú Ẹ̀gbá. Ẹ rí i pé èmi mo jáde, èmi náà sọ̀rọ̀ nígbà wọn, bọ́mọ yìí ti rí nìyí, ẹlẹ́ẹ̀lẹ́ lọ́mọ burúkú fẹ́kùn pàjẹ́. Ó dáná, ó ti tako sẹ́ yín nísìnyí, ó ti tako sí àwọn bàbá yín, ó ti tako sẹ́ tiyín náà, ó ti fi àwọn kan rọ́bìṣì yín. Mo rí tí bàbá ìmáàmù àgbà nílùú Ìbàdàn jáde lánàá tí wọ́n ní ètí wọ́n ṣe inaugurate lánàá wọn o, fake ni, tàwọn yẹn náà lóríjìnà. A sọ fún yín. Ẹni tó bá jọmọlúàbí nínú ìhùwàsí ẹ̀, nínú ìsọ̀rọ̀ sí ẹ̀, ẹ ti mọ̀ á. Tó Yorùbá ní ọmọ tí ó bá já sàmú kékeré jẹnu sámúsámú, kékeré báyìí ló ti máa jẹnu sámúsámú. Ó ti ń fìwà rẹ̀ hàn yín bọ̀ díẹ̀díẹ̀. Tẹ́ ẹ bá challenge ẹ̀ nìbàdàn nísìnyí pé àbó rí tí wọ́n ṣe lónìí, ẹ rí i pé yìí sí pẹ̀lú wọn ní tí ó sọ fún yín nù. Ẹ má wùlẹ̀ retí ánsà ní ánsà tí ó sọ lèmi ti bá yín dáhùn yẹn nísìnyí. Ẹ pè é kẹ bí léèrè pé só mọ̀ nípa tí wọ́n ṣe ń yóò lóun ò máa ń parí òun ò sì lọ́wọ́ sí i. Mufti Ìwó, ìwọ náà gbé fóònù kó o pé nípa kí ló dé ò sí pẹ̀lú wa ní ààrẹ ọlá yóò ní à ṣèbẹ́ yín pé mo wà pẹ̀lú yín tú lódìdí ni. Ọlọ́run ti ròyìn wọn nu Quran, almunafikun, àwọn sọ̀bẹ́sẹ̀lú, àwọn olójú méjì bíi ọ̀bẹ, bíi idà, olójú méjì bíi idà, àwọn olójú méjì bíi àdán ṣekúṣẹyẹ. Ọlọ́run ròyìn wọn. Ó ní yukhadi'una, wọ́n ní wa iza laqul ladhina amanu qalu amanna. Wọ́n bá pàdé àwọn olùgbàgbọ́ òdodo, tó bá pàdé àwọn mùmìnì, qalu amanna, wọ́n ní àti yín là ń ṣe àwà pẹ̀lú yín, 100 à ń bẹ pẹ̀lú yín. Olúwa ní wa iza khalaw ila shayatinihim, tí wọ́n bá padà síbi àwọn òòṣà wọn tí wọ́n sìn, qalu inna ma'akum, wọ́n mọ̀ ní àti yín náà là ń ṣe àwà pẹ̀lú yín, innama nahnu mustahzi'una, àwọn tẹ́ rí pẹ̀lú, àwọn tẹ́ rí wa pẹ̀lú wọn lọ́sàn-án, à ń fi wọ́n sí ẹ̀yà, à ń tàn wọ́n ni, à ń fi wọ́n sí ẹ. Yóò sọ fún wọn nìbàdàn pé àwọn ará àwọn wọn ẹ má dá wọn lóhùn, à ń tàn wọ́n ni. Yóò sọ fún yín níwò pé àwọn ará Ìbàdàn wọn ẹ má dá wọn lóhùn, à ń mú wọn sí ẹ nì. Ẹ ní mú báyìí kẹrí igbá mú, bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀mú báyìí yóò tún yọ bọ́rọ́, bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀mú lókun yóò digi máa yín lọ́wọ́, igi tún ní kíní yóò tún dokùn. Bí wọ́n ti máa ń ṣe nìyẹn, alimunafikun, àwọn mọ̀náfìkì, àwọn sọ̀bẹ́sẹ̀lú, ìwà wọn nìyẹn nu Quran. Sọlọ́run tó dá wọn ò mọ̀ wọ́n jù wá lọ. Ìtí kan ń dùn mí ni wípé àwọn dìdìrìn àáfàá kan ní l'Ógbómọ̀ṣọ́ ń bì yìí tó sọ yín dọ̀tá àwọn ọmọ bàbá yín, ó sọ yín dọ̀tá àwọn ẹ̀jẹ̀ yín, ó sọ yín dọ̀tá àwọn olólùfẹ́ yín nítorí personal interest títí ẹ̀. Àmọ́ nítorí wípé ẹ̀yin náà ó ní ntẹ́yìn náà ń bùkátà, ó bù zuhur, ẹni tí wọn ò dámọ̀ nínú kọ̀rọ̀ yàrá wọn, òun náà wá kónú agbá. Àánú àbá àkàntì ẹsẹ̀ mi, ṣé Ismail Kìndí ẹ̀yìn ṣe èèyàn dáadáa púpọ̀. Wọ́n ní àbá àti ẹgbẹ́ ó lè rìn láti Mọ́sífà tí ó sì rìn dé Àrójẹ, ìrìn níbi ìwèrè yíyá máa tún agbádá ṣe pẹ̀lú láwà ní òfò lágbárí. Kìí sí pa fi ń bu ìṣesí rẹ̀ ni. Àbòsí la mọ̀ọ́mọ̀ níjẹ̀ta, àbòsí la mọ̀ọ́mọ̀ lánàá, ó tún wá dò ní iná àbòsí náà ní sì tún ṣe. Yóò báyàn nínú jẹ́ pé bóun náà làwọn à ń bẹ́sìn lọ báyìí.
Bó o làwa ń bá lù lọ báyìí, sọ̀rọ̀ Ọlọ́run náà sì la dúró tì í, ṣẹ́sìn Ọlọ́run náà la sì dúró tì í, sọ̀rọ̀ ànábì náà là ń tẹ̀lé yìí, ṣé ìṣesí ànábì náà là ń tẹ̀lé yìí? Ká ní bẹ́ẹ̀ sì ṣe rí ilẹ̀ ń pìrìsẹ́tẹ̀ fáwọn èèyàn yẹn nìyẹn ni, wàláhì ẹ̀sìn yìí ò kì í ṣe ẹ̀sìn, ẹ̀sìn ni. Alhaku ahaku ayukọ́l. Ká ní bẹ́ẹ̀ tẹ́ ń pẹ́ǹtì ẹ̀sìn yẹn fáráyé, òun ni ẹ̀sìn yẹn ṣe rí lóòótọ́ pé bẹ́ẹ̀ sì ṣe rí yẹn o, ìlà ń rí lára yìí, wàláhì súnmọ́bí láì lẹ́sí láìláha ìlàhùwà, ẹ̀sìn yẹn ò kì í ṣe ẹ̀sìn, ẹ̀sìn ni. Àmọ́ ká wá sọ wípé ẹ̀yin ilẹ̀ practice ń tẹ̀sìn yẹn mú wá, ẹ̀yin ilẹ̀ kì í ṣe lẹ́sìn, ẹ̀yin ilẹ̀ lẹ́sìn, ìta afẹ́ káwọn èèyàn ó mọ̀ nìyẹn. Torí bára yìí bá fẹ́ wí wá ní mú àwọn mùsùlùmí o, kìíní kan àwọn ẹ̀sìn Islam, nǹkan kan ò ṣe Islam. Islam dúó, àrùn tó ní kálukú gbé wọnú Islam ní fi Islam manage. Ẹ gbọ́, Islam dúó lẹ́sìn bó ti yẹ kó rí, ṣùgbọ́n àrùn tí oníkálukú gbé wọnú ẹ̀sìn yẹn ìní mánéèjì ẹ̀sìn pẹ̀lú ẹ̀. Ọlọ́run lòun ò fẹ́ràn alábòsí. Ǹjẹ́ ó gbọ́dọ̀ jẹ́ sí àbòsí lọ́lọ́run gbé kalẹ̀ kó wá lòun ò fẹ́ràn alábòsí? Ọlọ́run lòun ò sí pẹ̀lú àwọn òpùrọ́, òun ò fẹ́ràn àwọn òpùrọ́. Ǹjẹ́ ó wá gbọ́dọ̀ jẹ́ pé irọ́ lọ́lọ́run gbé kalẹ̀ kó tó wá lòun ò fẹ́ràn àwọn òpùrọ́? No now. Ẹ̀sìn kọ́ lẹ̀ ń ṣe, ẹ̀dẹ̀ yéé bà wá lójú jẹ́ káàkiri mọ́. Ẹ̀sìn tẹ́ ẹ ṣe yìí tó gẹ́. Ẹ jẹ́ ká máa la ilaha illallah. Ń dùn mí, àwọn èèyàn ò mọ wọn gold gidi àti èédú tá a kùn ní kọ́lọ̀ gold. Béèyàn bá gbé méjèèjì kalẹ̀ báyìí, tí èèyàn bá gbé méjèèjì sọ́wọ́ báyìí, kò ṣeé dá mọ̀. In ló fi mú àwọn tí máa ń ta kíní góòlù, àwọn Haúsá tí máa ń ta góòlù, tí wọ́n ń ṣe kíní góòlù kúpà chain, tẹ́ ẹ bá lè fẹ́ ta góòlù fún wọn, wọ́n ti lókùúta kan lọ́wọ́ tí wọ́n máa ń mú lọ́wọ́. Wọ́n wà mú góòlù tẹ́ ẹ lè fẹ́ ta yẹn, wọ́n á wá mú, ó lè jẹ́ yẹtí, ó lè jẹ́ chain, ó lè jẹ́ pendant, ó lè jẹ́ nǹkan anything. Wọ́n wà mú kíní yẹn, wọ́n wà fi kọ́kọ́ gbó òkúta wọn ná. Tán bá ti fi gbó, wọ́n wà wò báyìí wípé a kò pààrọ̀ àwọ̀, ìtí ń bẹ lókè náà ní ń bẹ ń sàlẹ̀, góòlù ní lóòótọ́. Ṣùgbọ́n ìtẹ́ bá ń wo góòlù lókè báyìí tí wọ́n fi kùn báyìí, tẹ́ ẹ rí kó sẹ́gun fún silver jáde lábẹ́ ẹ̀, wọ́n ti mọ̀ pé irin ni wọ́n kùn ní góòdì, aluminium ni wọ́n kùn ní góòdì. Bó o láti wá mọ original yàtọ̀ sí pàǹdà, torí ọwọ́ ẹ̀yìn tá a rò bá a lè ti rí original yẹn náà ńlá tún ti ń bá fẹ́ẹ̀kì yìí. Nígbà tí à ń kíbò sí nísìnyí pé you are with Sultan Sokoto, ẹ wà pẹ̀lú Sultan Sokoto wà, ẹ sì mọ̀ wípé ìnáwó Sufiyyun Qadiriyun, Sufi ni, Kọ̀dìríyà ni Sultan Sokoto. Ẹni ó bá sì jẹ́ Sufi, Kọ̀dìríyà ni o, Tìjàníyà ni o, Nàkṣàbàndíyà ni o, kítún ni Ṣàzàlíyà ni o, gbogbo àwọn túrùkù yẹn, ntẹ́ ẹ mọ̀ wọ́n mọ̀ ní wípé hum al-mubtadi'un, hum ahlul bid'ah, oníbídíà ni wọ́n, aládàádálẹ̀ ni wọ́n. Wọ́n ti yapa kó lójú ọ̀nà ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kódà ẹ bá a débi wípé ẹ̀yin fẹ́ kírun lẹ́yìn wọn, ẹ ní kírun lẹ́yìn wọn, ẹ ní tó kírun lẹ́yìn wọn. Mọ́sálásí wọn bá ti jẹ́ ìmáàmù, ẹ ní kírun lẹ́yìn nínú kí wọ́n kírun tí wọ́n tán, kí wọ́n jáde kẹ́yìn wọlé kẹ́ kí ti yín.
Àbí kẹ́ ẹ ṣáájú wọn wá mọ́sálásí, kẹ́ ẹ kọ́kọ́ lọ kí tiyín náà ká tó dásìkò táwọn ó kí tiwọn, àbí kẹ́ ẹ sì wá mọ́sálásí míì tẹ́ẹ̀tì lọ máa kírun. Rìkísí wá pa yín pọ̀ nísìnyí, ẹ wá lé ẹ fẹ́ dọ̀rẹ́, ọ̀rẹ́ àpàpàǹdodo pẹ̀lú oníbídíà. Kódà nínú yín ẹ̀tọ́ àwọn atúrà àwọn mìíràn pé bídíà àwọn bídíà àwa sùfíyà, àwa alùtàsọ́wò, bídíà àwa lọ́dọ̀ yín ó tún ti sọ wá di kèfèrí. Èmi ò mọ scale tẹ́ ẹ fi ń wọ́n tó fi jẹ́ pé ẹ̀yin lẹ́ ń ma kèfèrí yàtọ̀ sí múmìnì. A sì jọ ń sọ pé la ilaha illallah Muhammadu Rasulullah, a sì jọ nígbàgbọ́ nínú ẹ̀, a sì jọ ń kírun lásìkò kan náà. Ramadana ní ń bọ̀ yìí, àjọ bẹ̀rẹ̀ ẹ̀ ní àjọ gbà á ni. Àsìkò hajj ní ń bọ̀ yìí, àjọ ṣiṣẹ́ hajj ọ̀hún náà ni. Kí wá lẹ fi ń wọn kèfèrí tẹ́ ẹ fi sọ àwọn súfì di kèfèrí? Àwọn tẹ́ wá pè ní kèfèrí lánàá, àwọn lẹ tí wá ní àwọn lẹ́ẹ̀tún máa tẹ̀lé lónìí nítorí wípé ẹ fẹ́ lò wọ́n láti dojú ìjà kọ àwọn kan. Ah, alábòsí ò mọ̀ ní jèrè láyé o. Èpè kọ́ ọ̀rọ̀ ni mo sọ o. Alábòsí ò ní jèrè. Kò sí ìbùsẹ́rí sí alábòsí lálùkìyámà tó junú náà lọ. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Torí wípé kí ni ẹ kìí ṣe ẹ gbọ́n tọ́lọ́run sọ ni, ó ní innal munafiqin fi darkil asfal minan nar. Gbogbo alábòsí yányá, àwọn sọ̀bẹ́sẹ̀lú, àwọn olójú méjì, àwọn mọ̀nàfìkì, àwọn olójú méjì bí ọ̀bẹ, Olúwa ní ìsàlẹ̀ ọ̀gbun náà lòun Ọlọ́run ó lọ kó wọn sí. Their final abode will be beneath the fire. Ìsàlẹ̀ ọ̀gbun náà, níbi tí gbígbóná náà ti ń wá gan-an, lọ́lọ́run lòun ó lọ dà. Ẹ mọ̀ pé ẹ̀ ń dọ́lọ́run láàmú nítumọ̀ rẹ̀, ẹ̀ ń fi wáyé dọ́lọ́run láàmú. Kọ́lọ́run tó lè bínú pin wípé à ìtòwò ó sì ṣe fún yín nù pé àní àwọn kan mọ̀ bẹ lókè náà báyìí tí ó kàn máa ya àmẹ́yìn á lọ fi yín kó náà sàlẹ̀ náà. Ẹ mọ̀ pé ẹ dánú bí Ọlọ́run ni. Ẹ wá ya asúfèé ya àgbàdo, asúfèé ya àgbàdo. Gbólókó bá débẹ̀ tó bá ti ń súfèé, yóò mọ̀ pé à èyí tó fẹ́ jẹ náà ní wọn gbà, àbí ó fojú kan jolóko, ó fojú kan jolè. Nígbà tí yàrá yẹn ìsìn ya àgbàdo sínú kínní, kódà láwọn ẹ̀ bá tún bá wọn ṣe kínní, wọ́n kì í gbà ẹkú sẹ́ bàbá o, yóò ní àìsè ń o, ìsìn ń jalè ni, ìsìn ń jalè ni. Ẹ wá jẹ́ ká mọ̀ yàtọ̀ láàárín. Ó dáa náà, kò sí ìyọnu abáyíndé mọ́bẹ̀. Àmọ́ gbogbo ayé, gbogbo ayé pátá níbi tẹ́ ẹ ti ń wò mí, tẹ́ ẹ ti ń gbọ́ mi, Rabitatul A'imma wal Ulama kò pé méjì o. Ẹ má dá Mufti Ìwó lóhùn o. Mufti Ìwó fẹ́ da ẹ̀sìn rú ni, ó fẹ́ ba ẹ̀sìn jẹ́ ni. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ mójútọ́rọ̀ Mufti Ìwó. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, bàbá gómìnà Adeleke, ẹ mójútó ọ̀rọ̀ Mufti Ìwó. Ẹ má jẹ́ kó jẹ́ wípé ìlú Ìwó ìní banditry ni ó fi gbilẹ̀, làwọn banditry ó fi ṣe ibùgbé. Ọwọ́ tán ń gbé nìyẹn, ìṣesí wọn nìyẹn. Ìjọba Nàìjíríà lápapọ̀, bàbá wa President Bola Ahmed Tinubu, ẹ mójútó ọ̀rọ̀ Mufti Ìwó. Ọmọ lásán àbí ọmọ láà, ẹ mójútó ọ̀rọ̀ rẹ̀. Èyí tí wọ́n dálẹ̀ nílẹ̀ Haúsá là ń bẹ lọ́run sí lójoojúmọ́, nídẹ̀ ń fojoojúmọ́ rán màá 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 tí fi ń bò wá sọ́wọ́ sàlẹ̀ báyìí. Báwọn eléyìí náà bá tún gbà á lọ́wọ́ wọn ń sàlẹ̀ ń bí, fìtínà ti dé ní gbogbo Nàìjíríà o. À ń kíbò sí Ọlọ́run, mọ̀jà arógun, mọ̀jà arógun. Ogun ti ń wọlé bọ̀ díẹ̀díẹ̀ o. Ojoojúmọ́ wáàzí wọn ní ogun, wáàzí wọn ní ìjà, wáàzí wọn ní bóònù ti fa wàhálà. Wọn ò ṣe wáàzí ìfàyàbalẹ̀, wọn ò ṣe wáàzí ìṣepọ̀, wọn ò ṣe wáàzí ìṣọ̀kan.
Àbí Ọlọ́run ọba, Ọlọ́run má fi apá àwọn ká Nàìjíríà, má fi apá àwọn kálẹ̀ Yorùbá, bá wa gba agbára lọ́wọ́ wọn. Ọlá ìyá nẹ́bì níwájú Ọlọ́run. Ẹ̀yin ìjọba, ẹ̀yin tẹ́ ẹ wà lágbọ́nrin àṣẹ, tẹ́ ẹ wà níjànú òfin, ẹ̀yin agbófinró, ẹ̀yin amòfin, ẹ tètè dìde sọ̀rọ̀ yìí kó tó di wípé yóò boomerang. Ọlọ́run kó ṣàánú wa. Ní ìsọ̀kalẹ̀ mi fún tòní, àbí Ọlọ́run, Ọlọ́run kó fi ìfàyàbalẹ̀ sílùú Nàìjíríà, sórílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run kó fi ìfàyàbalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọlọ́run kó fi ìfàyàbalẹ̀ sílùú Ògbómọ̀ṣọ́. Gbogbo onúlé ẹnìkọ̀ọ̀kan mi tẹ́ ń wò, ẹnìkọ̀ọ̀kan wa tẹ́ ń wò míì náà, Ọlọ́run kó fi ìfàyàbalẹ̀ sínú ilé àti ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Wala la ilaha illallah, wala Muhammadu Rasulullah, wala sallallahu alayhi wa sallam. Ní ìparí pátápátá, bàbá wa ọba ìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Aláyélúwà Ghandi Afọlábí Ọládùnní Ọláoyè Òrùmọgẹ́gẹ́ the third, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, Ọlọ́run kó ṣe àlékún ìfàyàbalẹ̀ fún bàbá náà. Ìṣọ́ àti ààbò Ọlọ́run, Ọlọ́run kó ṣe àlékún ẹ̀ lórí bàbá náà. Lílọ bíbọ̀ wọn, Ọlọ́run jọ̀ọ́ máa já sí ìrọ̀rùn. Ọlọ́run má fi àbúrú ṣe wọn, má jẹ́ Ọlọ́run ṣèitọ́n má jẹ́ ó sì bàbá náà dárí. Gbogbo àwọn olóyè láàfin bàbá náà, Ọlọ́run kó bá wa ṣàlékún àmúdúró, kó bá wa ṣàlékún ìdúróṣinṣin fún wa lórí òótọ́ àti lórí òdodo. Ìfẹ́ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run kó tún jẹ́ ó máa lékún sí i lọ́kàn ẹnìkọ̀ọ̀kan wa. Ọ̀làlá ìlà agbègbè àti ààyè tí oníkálukú wọn tọ́lọ́run fi oníkálukú wọn náà táwọn kó tó fi wọ́n sọ̀gá sí, Ọlọ́run má jẹ́ kí ó dàrú, kí gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀ ká wà ní ìfàyàbalẹ̀. Wàlàlá ilaha illallah, wàlà Muhammadu Rasulullah. Àwẹ̀ Ramadan ń bọ̀ wá, Ọlọ́run jọ̀ọ́ bá wa láyọ̀. Ọlọ́run dákun má fàbúrú ṣe wá kí Ramadan ó tó dé, má fàbúrú ṣe wá nínú Ramadan, má fi àbúrú ṣe wá ní ẹ̀yìn Ramadan. Azikí àtàláfíà tá a fi gbà á, Ọlọ́run kó yọ̀ǹda fún wa. Ìmánì wa jólékún síwájú Ramadan, jólékún nínú Ramadan, má dín ní ìmánì wa kù lẹ́yìn Ramadan, já máa lékún lóore lójoojúmọ́. Wàlá la ilaha illallah, wàlá Muhammadu Rasulullah. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Yá, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba o, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, àfìyìn fọlọ́run ọba, àfìyìn fún Ọlọ́run ọba tó láyé tó lọ́run. Orílẹ̀-èdè yóò ní bàjẹ́, gbọ̀ǹkan ní dàrú mọ́ wa lọ́wọ́, àmì àṣẹ. Bí nǹkan dẹ̀ ṣe ń lọ, bá ṣe ń lọ gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún wa, a ó máa mú wá fún wa nígbàkúgbà lóòrèkóòrè. A ò ní jẹ́ kí etí wa kó di sí i, a ò ní jẹ́ kó sú wa, a ò ní jẹ́ kó sú wa rárá. A ó máa mú wá fún wa lóòrèkóòrè, a máa mú wá fún wa ní gbogbo ìgbà, tó fi wá jẹ́ wípé ohun gbogbo pẹ̀lú ògo tọ́lọ́run ọba yóò túbà, yóò túṣẹ, yóò tún dàbí bí àwa ṣe ń rọ̀ yìí lọ, àmì àṣẹ. Ọlọ́run bá kọ́ mọ́ paná ìfẹ́, kọ́ mọ́ jẹ́ kí Islam ò ṣubú. Àwọn tá à ń ṣe Islam náà tàjẹ́ mùsùlùmí, kọ́lọ́ kọ́ mọ́ yẹyẹ wa, kọ́lọ́ kó gbé àsókè àwọn tọ́kàn wà lẹ́nu wọn nínú wa, kọ́lọ́ bá kó bá rọ̀ wá lọ́kàn, àmì àṣẹ.